Tó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ọba tá a pè nílé tó dáhùn láàjò ní o. Hallelujah. You are not responding. Sọ wípé òun là kìkì tán o, Ọlọ́run ọ̀run, ọba mi àtẹ̀rẹ̀ káyé o. Àkìkì tán o, Ọlọ́run ọ̀run, kábíyèsí Elédùmarè. Kábíyèsí o, God we serve. Heaven and earth adore him. Heaven and earth adore him. Angels bow before him. Angels bow before him. What a mighty God we serve. Power and might be unto the Lord forever and ever.
Sọ pé bàbá àgbà arúgbó ọjọ́ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Arúgbó ọjọ́ àdàgbà máa tẹ̀pá. Arúgbó tó lọ kọrin kése. Bàbá àgbà arúgbó ọjọ́ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
The King of Kings. We worship you, we bless your name. We give you all the praise. We give you all the honor. Hallelujah. Amen. I want to teach us a song. And the song is composed purposely for this 40 days program. So anywhere you go, you run with the song. Hallelujah. This is my year to dominate. I will surely dominate. This is my year to dominate. I will surely dominate. Say that. This is my year to dominate. Okay. I will surely dominate. Again. This is my year to dominate. I will surely dominate. This is my year to dominate. I will surely dominate. In this very year and the rest of my life. Say, I will surely dominate. In this very year and the rest of my life. Oh, I will surely dominate. Hallelujah. This is my year to dominate. I will surely dominate. This is my year to dominate. I will surely dominate. In this very year and the rest of my life. Oh, I will surely dominate. I want you to sing the song like you mean it. Because you are going to dominate for the rest of your life. You dominate in your working place. You dominate in your business place. Anywhere you step your leg, you will dominate. This is my year to dominate you. I will surely dominate. This is my year to dominate. I will surely dominate. In this very year and the rest of my life. Hey, I will surely dominate. This is my year to dominate. This is my year to dominate. Ọdún ìṣàkóso mi ni. I will surely dominate. Ó dá mi lójú máa ṣàkóso gbogbo. This is my year to dominate. Nílé ìyá, nílé Nílé bàbá, ìṣàkóso níbi iṣẹ́, ìṣàkóso lórílẹ̀‐èdè wa. This is my year to dominate. Láàrin àwọn olórin, I will surely dominate. In this very year and the rest of my days. Ó dá mi lójú o, I will surely dominate. Dominate. You are not prophesying into your life. I will surely dominate. Say it like you mean it. This is my year to dominate. I will dominate. I will surely dominate. In this very year and the rest of my life. Oh, I will surely dominate. I say in this very year and the rest of my life. Oh, I will surely dominate. In this very year and the rest of my life. Oh, dá mi lójú o, I will surely dominate. I want you to go to three people and tell them that this year I am dominating. Èmi ò ní bá wọn wá lásán. Èmi ò ní bá wọn wá wòran. Èmi ò ní bá wọn wá lásán. Èmi ò ní bá wọn wá wòran. Ìyanu t'Olúwa yóò ṣe lónìí. Orí mi ni yóò ti bẹ̀rẹ̀. Ìyanu gangan t'Olúwa yóò ṣe lónìí. Orí mi ni yóò ti bẹ̀rẹ̀. Èmi ò ní bá wọn wá lásán. Mi ò ní wá lásán o. Mi ò ní bá wọn wá wòran. Mi ò ní wá lásán o. Èmi ò ní bá wọn wá lásán. Mi ò ní jèrò ìwòran. Mi ò ní bá wọn wá wòran. Ìyanu t'Olúwa yóò ṣe lónìí. Orí mi ni yóò ti bẹ̀rẹ̀. Àní ìyanu t'Olúwa yóò ṣe lónìí. Orí mi ni yóò ti bẹ̀rẹ̀. My year to dominate. I will surely dominate. This is my year to dominate. Oh, I will surely dominate. In this very year and the rest of my life. I will surely dominate. In this very year and the rest of my life. I will dominate. I will surely dominate. In this very year and the rest of my life. Oh, I will surely dominate. I say in this very year and the rest of my life. Jesus, I will surely dominate. In this very year and the rest of my life. I'm very sure I will surely dominate. In this very year and the rest of my life. I will surely dominate.
Have your hands together for the Holy Spirit.
Ẹ pàtẹ́wọ́ fún Ẹ̀mí Mímọ́.
I appreciate God. We have another God's general in the house.
Bákan náà tún ní ọ̀gágun nínú ìgbàgbọ́ nínú ilé.
Pastor Timothy Akibomi is the lead pastor at the Clarion Church.
Olùṣọ́àgùtàn Akíbòmí.
He is a pastor,
Wọ́n jẹ́ olùṣọ́àgùtàn.
prophet, revivalist, life coach, counselor, church administrator.
Wọ́n jẹ́ wòlíì. Wọ́n jẹ́ olùsọjí. Wọ́n jẹ́ ẹni tó máa ń gbẹ̀yìn nínú Wọ́n jẹ́ ẹni tó máa ń kọ́ ní nípa ti ìjọ.
He's the son of the house, the friend of the house, the father of the house.
Wọ́n jẹ́ ọmọ nínú ilé, wọ́n jẹ́ ọ̀rẹ́.
Without wasting time, permit me to let you know that he's happily married to Pastor Mrs.
Láì fàsìkò ṣòfò rárá.
Temitope Ajayi
Ẹ jẹ́ n sọ fún yín pé wọ́n ti níyàwó.
And they are blessed with children. With salvation stand of welcome. Look at the way you appreciate God. Jump on your feet as I invite Pastor Timothy Akibomi to the microphone.
Timothy Akíbòmí
Jam your hands together.
Ẹ pàtẹ́wọ́ fún Ẹ̀mí Mímọ́.
Celebrate grace.
Ẹ jẹ́ a mọ rírì oore ọ̀fẹ́.
Celebrate grace.
Ẹ jẹ́ a mọ rírì oore ọ̀fẹ́.
Celebrate grace.
Ẹ jẹ́ a mọ rírì oore Pípàtẹ́wọ́ ìwà ni.
Clapping is an attitude.
Thank you, Jesus.
A dúpẹ́ Jésù.
First 2019.
A dúpẹ́ fún ọdún tuntun tá a wà nínú ẹ̀ yìí.
Thank you for this new beginning.
A dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun yìí.
The beginning to dominate.
Ìbẹ̀rẹ̀ láti jẹ̀gàba.
Father, we thank you for this ministry.
Olúwa, a dúpẹ́ fún iṣẹ́ ìránṣẹ́ yìí.
We thank you for our father in the Lord.
A dúpẹ́ fún bàbá nínú Olúwa.
We thank you for our mother in the Lord.
A dúpẹ́ fún àwọn màmá nínú Olúwa.
Thank you for the instruments in this house.
A dúpẹ́ fún àwọn ohun èlò nínú ilé yìí.
Father, we give you all the praises.
Olúwa, fún ọ ní gbogbo ìyìn.
Thank you for what you are doing tonight.
A dúpẹ́ fún ohun tẹ́ ò ṣe ní àṣálẹ́ yìí.
What eyes have not seen, we are going to see tonight.
Ohun tí ojú ò tí ì rí rí, a ó rí ní àṣálẹ́ yìí.
What ears have not heard is about to be done.
Ohun tí etí ò gbọ́ rí, ó ní ó fẹ́ ṣẹlẹ̀ báyìí.
And what has not come to the mind of man,
Ohun tó tí wá sí èrò ènìyàn rí.
New ideas, great ideas, provoking ideas, dominating ideas.
Ìmọ̀ tuntun, ìmọ̀ ńlá, tó ń pè ní níjà, tó ń jẹ gàba.
You are about to release Breakthrough ideas.
Ó ṣetán láti tú sílẹ̀ báyìí. Àti àlùyọ.
You are about to release into the life of your people.
Ó fẹ́ ṣetán láti tú sílẹ̀ sínú ayé àwọn èèyàn rẹ.
Thank you for the mighty power here.
A dúpẹ́ fún agbára ńlá tó wà níbí.
Thank you for your glory in this place.
A dúpẹ́ fún ògo rẹ tó wà láàrin wa.
Thank you for your angel here.
A dúpẹ́ fún áńgẹ́lì tó ti wà láàrin wa.
Thank you because your people are being healed right now.
A dúpẹ́ tó pé àwọn èèyàn yìí máa gbà wòsàn báyìí.
Before we even do anything, healings are happening already.
Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ìwòsàn ti ń ṣẹlẹ̀.
Healings are happening already.
Ìwòsàn ti ń ṣẹlẹ̀.
It is not by might or by power.
Iṣẹ́ agbára àbí ìmọ̀ ẹnikẹ́ni.
It is by your own spirit, Jehovah.
Nípasẹ̀ ẹ̀mí rẹ ni Jehovah.
Thank you for what you are doing now.
A dúpẹ́ fún tẹ́ ń ṣe báyìí.
Thank you for what you are doing now.
A dúpẹ́ fún tẹ́ ń ṣe báyìí.
That swollen leg is coming down already. Thank you, Lord Jesus.
Ẹsẹ̀ tó wú náà ó ń wá sílẹ̀ báyìí. A dúpẹ́ Jésù.
Thank you, Lord Jesus.
A dúpẹ́ Jésù.
Thank you, Lord Jesus.
A dúpẹ́ Jésù.
Thank you, Lord Jesus.
A dúpẹ́ Jésù.
Father, we give you glory and praises.
Bàbá, fún yín ní ògo àti
Lord, today we commit everything to your hand.
Olúwa, ní òní a fi gbogbo sí abẹ́ àkóso rẹ.
Do what you want to do.
Ṣe ohun tẹ́yin nìkan lè ṣe.
Manifest your great power.
Ẹ fi ìhàn agbára yín láhàn.
Let your name be glorified.
Ẹ jẹ́ kí ògo orúkọ yín kó di ìfògo fún.
Let your name be exalted
Jẹ́ kí a lè gbé orúkọ yín ga fún ògo orúkọ yín.
to the glory of your name. In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá ti Jésù ní a gbàdúrà.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Praise the living Jesus.
Ẹ yin Jésù alààyè lógo.
Please be seated in the presence of the Lord.
Ẹ jọ̀ọ́ kí gbogbo ènìyàn jókòó níwájú Ọlọ́run alààyè.
You are blessed in Jesus' name.
Ẹ ti di alábùkún fún lórúkọ Jésù.
I appreciate God the Almighty
Mo mọ rírì Ọlọ́run alágbára
for His goodness and His mercy.
fún ìfẹ́ rẹ̀ àti ire rẹ̀.
I also thank my Father in the Lord
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi nínú Olúwa bákan náà fún oore ọ̀fẹ́ ńlá yìí, fún àǹfààní yìí.
for this great platform, this opportunity. I am not taking it for granted.
Mi ò ní sí lò.
He said, I'm a friend of the house, that I'm a son of the house.
Wọ́n ní mo jẹ́ ọ̀rẹ́ nínú ilé. Mo tún jẹ́ ọmọ nínú ilé.
But permit me to remove that one that I'm not the father of the house.
Ṣùgbọ́n ẹ jọ̀wọ́ láti yọ kúrò pé mi kì í ṣe bàbá nínú ilé o.
Daddy, we appreciate you, sir.
Bàbá, a mọ rírì yín.
More strength and power
Okun àti agbára àti oore ọ̀fẹ́ ńlá lórúkọ ńlá ti Jésù.
and more grace. In the name of Jesus Christ. We appreciate mommy in the Lord and absentia.
A mọ rírì màmá ní Olúwa bó jẹ́ pé wọ́n sí níbí.
We appreciate all the pastors,
A mọ rírì gbogbo àwọn olùṣọ́ àgùntàn, gbogbo àwọn dákòní lọ́kùnrin àti lóbìnrin àti àwọn àgbààgbà nínú ìjọ.
all the deaconesses and the elders. You will bear me witness that I'm not a stranger to this family.
Ẹ mọ̀ wípé mi ò kí ń ṣe àjòjì nínú ìdílé yìí.
I'm a son of this family.
Mo jẹ́ ọmọ nínú ilé yìí.
So I appreciate our Father in the Lord.
Nítorí ìdí èyí, mo mọ rírì bàbá nínú Olúwa.
This is a season of dominion.
Àsìkò láti jẹ̀gàba la wà yìí.
And this revival is titled Dominion Fire Revival.
Bákan náà, àkọlé ìsọjí yìí òun la pè ní ìsọjí láti jẹ̀gàba.
If you want to appreciate God, you can do that.
Tó bá fẹ́ mọ rírì Ọlọ́run, o lè ṣe yìí.
Amen.
Àmín.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
No title or topic was given to me today
Kò sí àkọlé àbí ọ̀rọ̀ kan tó fún mi pé kí n sọ̀rọ̀ lórí rẹ̀ lásàálẹ̀ yìí
by the governing authority of this revival.
nípa ohun tó ń ṣàkóso ìsọjí yìí.
But I believe that the governing of Kingdom of Heaven has given me a title for you.
Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ìjọba tó ń ṣàkóso ìjọba Ọlọ́run ó fún mi ní àkọlé fún yín ní àṣálẹ́ yìí.
In my prayer before God,
Nínú àdúrà mi níwájú Ọlọ́run,
the Lord has sent me to somebody here, just one person.
Ọlọ́run rán mi wá láti sọ̀rọ̀ fún ẹnìkan ṣoṣo ní àṣálẹ́ yìí.
And this is what the Lord wants to do.
Ohun tí Ọlọ́run ṣetán láti ṣe rèé.
He wants to deliver, to release
Ó fẹ́ tú sílẹ̀. Ó fẹ́ fún ní òmìnira
from the bondage of stagnation.
láti kúrò nínú ìgbèkùn ìdádúró.
I don't know if you understand what that means.
Mi ò mọ̀ bóyá o ní òye ohun tí eléyìí túmọ̀ sí.
God most time comes for just one person.
Nígbà mìíràn, Ọlọ́run máa ń wá nígbà mìíràn fún ẹnìkan ṣoṣo.
Amidst thousands of people,
A ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Amidst many people, God can appear.
Láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, Ọlọ́run lè farahàn.
The angel of God can appear
Áńgẹ́lì Ọlọ́run pápá lè farahàn
just for one person.
nítorí ẹnìkan ṣoṣo.
You remember the story of the woman of the issue of blood?
Ẹ lè rántí obìnrin onísun ẹ̀jẹ̀.
She was not the only person in that place.
Kì í ṣe òun nìkan ló wà níbí yìí.
In fact, one man came to invite Jesus to his own house.
Pàápàá arákùnrin kan wá láti pe Jésù pé kó wá sí ilé òun.
Somebody came to invite Jesus.
Ẹnìkan wá láti pe Jésù pé kó wá sí ilé òun.
And as Jesus Christ was going, and Bible says many followed him.
Jésù Kristi bó ṣe ń lọ, Bíbélì sọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló tẹ̀lé lẹ́yìn.
A woman recognized the power of deliverance in that midst.
Ṣùgbọ́n arábìnrin kan ó rí agbára ìtúsílẹ̀ láàrin wọn.
And she said, "If only I can touch the hem of his garment.
Ó sì sọ wípé, tí mo bá lè fọwọ́ kan etí aṣọ rẹ̀,
If only I can come closer to him.
tí bá lè súnmọ́ pẹ́kípẹ́kí,
If only I have opportunity to move closer to him."
tí bá ní àǹfààní láti lè súnmọ́.
This revival might not be for general people.
A ìsọjí yìí ó lè má jẹ́ fún gbogbo ènìyàn.
But I am very sure that there is someone here tonight
Ṣùgbọ́n dá mi lójú pé ẹnìkan wà níbí ní àṣálẹ́ yìí tí Ọlọ́run rán mi sí.
that God has sent me to. And the Lord said, listen to it very clearly.
Ọlọ́run sọ wípé, gbọ́ dáadáa.
He wants to deliver, to release from the spirit and the power of stagnation.
Ó fẹ́ tú sílẹ̀, láti fún ní òmìnira kúrò nínú ẹ̀mí àti agbára tó dáni dúró sójú kan náà.
What is stagnation?
Kí ni ohun tá a pè pé kéèyàn wà lójú kan náà?
This is the power that make you stagnated in one place.
Eléyìí ni agbára tó ń dá ènìyàn dúró sójú kan náà.
You can remain in one place for so many years.
O lè wà lójú kan náà fún àìmọye ọdún.
We heard of a man that was sleeping at the pool of the Bethesda.
A gbọ́ nípa arákùnrin kan tó wà létí odò Bẹ́tísídà.
He was there for so many years.
Ó wà níbẹ̀ fún àìmọye ọdún.
And nobody could deliver him.
Kò sẹ́ni tó lè tú sílẹ̀.
Only Jesus Christ came to deliver him.
Jésù Kristi nìkan ló wá láti tú sílẹ̀.
That was a spirit of stagnation in sickness.
Eléyìí ni ẹ̀mí àìsàn tó dáni dúró.
We heard of Anna,
A gbọ́ nípa ti Hánà náà,
who had no child for so many years.
tí ò bí ọmọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Even though she was married, but there was no Israelites.
Bó jẹ́ pé ó fẹ́ ọkọ. A gbọ́ nípa tàwọn Ísírẹ́lì náà.
They were in Egypt for so many years.
Wọ́n wà ní Íjíbítì fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
For 43 years.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Is it 43 or 400? 430. Thank you.
Fún 430 ọdún.
They were there for 430 years.
Wọ́n wà níbẹ̀ fún 400 ọdún ó lé ọgbọ̀n.
Being tormented in the hand of the slave master.
Tí wọ́n wà nínú ìyà lọ́wọ́ amúniṣiṣẹ́.
They prayed, it's as if God was not alive.
Wọ́n gbàdúrà, ó dàbí pé Ọlọ́run ò sí mọ́.
They call upon the God of their father, but it's as if he didn't answer them.
Wọ́n pe Ọlọ́run bàbá ńlá wọn, dàbí kò dá wọn lóhùn mọ́.
They understood the prophecy concerning them.
Wọ́n mọ nípa àsọtẹ́lẹ̀ tó jáde nípa wọn.
That after some time, a Messiah will come.
Pé ní ìgbà kan, pé olùgbanisílẹ̀ yóò dé.
And they were expecting the Messiah.
Wọ́n sì retí olùgbàlà yìí.
They were expecting the Messiah.
Wọ́n sì retí olùgbàlà yìí.
One year it didn't come.
Ah, ọdún kan kò mà wá.
Second year it didn't come.
Ọdún kejì kò fara wọn.
Third year it didn't come.
Ọdún kẹta kò wá.
After so many years, God in His mercy, He came down.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run nínú àánú rẹ̀, ó sọ̀kalẹ̀.
He came down.
Ó sọ̀kalẹ̀.
And a child was born called Moses.
A sì bí ọmọ kan tí a pè ní Mósè.
And they have to wait for so many years for that boy to even grow up.
Àwọn ní láti dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún fọ́mọ yìí láti dàgbà.
One of the major thing and critical thing to do in the kingdom of God is waiting.
Ohun kan tó ṣe pàtàkì tó yẹ kí ènìyàn ṣe ni pé nínú ìjọba náà pé kí èèyàn dúró.
And anyone that cannot wait for God is not of God.
Ẹnikẹ́ni tó bá lè dúró de Ọlọ́run kì í ṣe ti Ọlọ́run.
Abraham waited for God.
Abrahamu ó dúró de Ọlọ́run.
Even Moses waited for God.
Mósè náà dúró de Ọlọ́run.
As many that are called the children of God, they are waiters of God.
Àwọn tí a pè ní ọmọ Ọlọ́run, wọ́n máa ń jẹ́ tó máa ń dúró de Ọlọ́run.
They wait upon the Lord for the right time to come.
Wọ́n dúró de Ọlọ́run fún àsìkò tó tọ́ láti wá.
And thank God for the right time.
A dúpẹ́ pé àsìkò tó tó náà ó wá.
It came and God delivered them.
Ó sì dé. Ọlọ́run sì tú wọn sílẹ̀.
Stagnation is a spirit of slavery.
Ẹ̀mí ìdádúró ó jẹ́ ẹ̀mí tó máa ń múni lẹ́rú.
Amen.
Àmín.
A wife can be in her husband's house.
Obìnrin lè wà nílé ọkọ rẹ̀.
Our prayer point is no more about "I want to get married."
Àdúrà rẹ̀ kì í gẹ́gẹ́ bí mo fẹ́ fọ́kọ nísinsìnyí mọ́.
The spirit of stagnation, sometimes we want you to get what you want. It is waiting for you somewhere.
Ẹ̀mí ìdádúró yìí ó lè jẹ́ kó rí ohun tó fẹ́ gbà kó rí gbà. Á dúró dé ní ọlọ́jọ́ Ní báyìí ó ti ní ọkọ.
Now she's married. I am not saying you should not get married.
Mi ò sọ pé kó má ní ọkọ.
This is not my own challenge with you.
Kì í ṣe ìpèníjà èmi àti rẹ̀ rèé.
What I want is that that your husband, you will not enjoy it.
Ohun tí mo fẹ́ ni wípé òun ni pé ọkọ rẹ̀ yìí ò ní gbádùn rẹ̀.
And this evil spirit will be tormenting this woman through the husband.
À, ẹ̀mí òkùnkùn yìí á sì máa gbógun ti ọkùnrin obìnrin yìí ní ọ̀dọ̀ ọkọ rẹ̀.
The man will not allow her to go out.
Ṣùgbọ́n ìyá ọkọ rẹ̀ kò ní jẹ́ kó fàyè gbà láti jáde.
The man will not give her money.
Ọkọ rẹ̀ ò ní fún lówó.
To even tell her, "I don't want you to work."
A tún sọ pé mi ò fẹ́ kó ṣiṣẹ́.
It has happened before. We are hearing it every day.
Ó ti ṣẹlẹ̀ sí rí tẹ́lẹ̀ rí, a ti gbọ́ dáadáa lójoojúmọ́.
That is a spirit of stagnation.
Eléyìí jẹ́ ẹ̀mí ìdádúró sójú kan náà.
This is a woman that carry glory.
À, obìnrin tó gbé ògo wáyé rèé.
She might even be a doctor.
Ó lè jẹ́ dókítà.
She might even be a nurse.
Ó lè jẹ́ ẹni tó ń tọ́jú
She has a business she's doing.
Ó lè ní iṣẹ́ tó ń ṣe.
But there is a man called her husband.
Ó lè ní ẹnìkan tá a pè ní ọkọ rẹ̀.
There is a man that used to love her before.
Ó ní ẹni tẹ́gbọ́n nífẹ̀ẹ́ rẹ̀ tọkàntọkàn tẹ́lẹ̀ rí.
But now she's a devil incarnate.
Ṣùgbọ́n bá ó ti wá di èṣù.
And the man is enslaving her.
À, arákùnrin ó wá sọ di ẹrú.
Even himself didn't know what she's doing.
Pàápàá ò mọ ohun tó ń ṣe mọ́.
It could be in another forms of some people.
Ó lè jẹ́ nínú ọ̀nà mìíràn fún àwọn ẹlòmíràn.
I have seen people who got married for so many years without children.
Mo ti rí àwọn ẹlòmíràn pé wọ́n wà nínú ìgbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ò lọ́mọ.
It's a spirit of slavery.
Ó jẹ́ ẹ̀mí ẹrú.
It takes a spirit of slavery to make you stagnated.
À, ẹ̀mí ẹrú ló máa ń jẹ́ kí ènìyàn wà lójú kan náà fún ìgbà pípẹ́.
I pray for someone here.
Mo gbàdúrà fún ẹnìkan níbí.
Anyone under the spirit of slavery.
Gbogbo ẹnikẹ́ni tó wà lẹ́ẹ̀mí láàrin tó wà nínú ẹ̀mí ẹrú.
If you can say a powerful three amen.
Tó bá lè ṣe àmín mẹ́ta tó ní agbára.
I see anointing for deliverance coming upon you now in the name of Jesus.
Ó yẹ mo ní kó gbà. Fún ìtúsílẹ̀ kó sọ̀kalẹ̀ lé ọ lórí.
Thank you, Lord Jesus.
A dúpẹ́ Jésù Kristi.
Some people are being enslaved and being stagnated by their own boss.
Ẹlòmíràn wọ́n ti wà ní ipò ẹrú nípasẹ̀ ọ̀gá wọn.
Some people are being enslaved and being stagnated by their own employee.
Ẹlòmíràn pàápàá ẹni tó gbà síṣẹ́ ló sọ di ẹrú.
Some people are under slavery by their own neighbor.
Ẹlòmíràn ilé tó ń gbé alábàágbélé wọn ló mú wọn lẹ́rú.
Some people are under slavery and stagnation because of the house they are living.
Ẹlòmíràn wọ́n wà ní ipò ẹrú àtọ́jú kan náà nípasẹ̀ ilé tí wọ́n ń gbé.
Yeah, maybe you don't know.
Bóyá ò mọ̀.
There are some houses in this Ikorodu. I don't know of other places.
Ó ní àwọn ilé kan tó wà ní Ìkòròdú yìí, mi ò mọ tí ibòmíràn o.
You want to get house.
Wàá fẹ́ kó jáde.
You don't want to pray very well before you get the house.
O ní láti wọ inú àwẹ̀ àtàdúrà kó tó lè jáde.
That person is in danger.
Irú ẹni bẹ́ẹ̀ ó wà nínú ewu.
Because if something is not buried at the entrance of the door,
Torí pé tí o bá gbé ohun kí o bá rí ohun kan mọ́lẹ̀ ní ẹnu ọ̀nà àti wọlé.
before you enter at the entrance, there is something that is dangling there.
Kó tó wọlé á ní nǹkan tó dàbí kó juwọ́ sí ọ pé kó máa bọ̀.
Forces and demons running in this area are different from every other one in Lagos.
Àwọn ẹ̀mí òkùnkùn tó wà ní Ìkòròdú yìí ó yàtọ̀ sáwọn ẹ̀mí òkùnkùn tó wà ní ibòmíràn nílùú Èkó.
We have seen people that we have to pray before God can deliver them from that house.
Ẹlòmíràn a ní pé a ní láti gbàdúrà kí Ọlọ́run tún fún ọ ní ìtúsílẹ̀ láti kúrò nínú ilé náà.
Some people will come into a house billionaire, being a millionaire. By the time they are going out, they are nobody.
Ẹlòmíràn á kó wọnú ilé gẹ́gẹ́ bí olówó ọlọ́rọ̀, ṣùgbọ́n gbà tó máa jáde láìlọ́ọ̀ ló máa fi gbé ẹrù ẹ̀ jáde.
I don't know if I have a witness in this house.
Mi ò mọ̀ bóyá mo ní ẹni tó lè jẹ́rìí nínú ilé.
Some people will go to a house, they can eat, they have food, everything is going on very well. They have two, three cars before they go into that house. By the time they want to leave that house, they will go and do deliverance. That the only thing I just want is that let me just come out of this house.
Ẹlòmíràn nígbà tó máa kó wọnú ilé wá kó mọ́tò bíi mẹ́ta rẹpẹtẹ wọlé wá lè jẹ tó wù wọ́n, ṣùgbọ́n nígbà tó máa jáde wọ́n ní láti gbààwẹ̀ kó ṣe ìṣọ́ òru kó tó lè jáde kúrò nínú ilé náà.
Deliverance is the house for someone here tonight.
Ìtúsílẹ̀ wà nínú ilé fún ẹnìkan ní àṣálẹ́ yìí.
I'd like us to open our Bible now before we go to pray.
Mo fẹ́ kí a ṣí Bíbélì wa báyìí kí a tó lọ gbàdúrà.
Open your Bible to 1 Kings chapter 18,
Ṣí Bíbélì ẹ sí ìwé Àwọn Ọba Kìíní orí 18,
verse 46.
ẹsẹ̀ 46.
1 Kings chapter 18,
Ìwé Àwọn Ọba Kìíní orí 18,
verse 46.
Ẹsẹ̀ 46.
I would like to read from his place.
Mo fẹ́ kí n kà láti ibí.
Are you there?
Ǹjẹ́ ẹ ti débẹ̀?
The power of the Lord came upon Elijah
Agbára Ọlọ́run ó sọ̀kalẹ̀ sára Elijah
and tucked his clothes into his belly belt.
Ó sì mú àmúre rẹ̀ ẹgbẹ́ rẹ̀.
And he ran ahead Ahab
Ó sì sáré níwájú Áhábù
all the way to Jezreel.
títí dé Jésẹ́rìlì.
He ran ahead Ahab.
Ó sáré síwájú Áhábù.
I want somebody to stand up in this place this evening
Mo fẹ́ kẹ́nìkan kó dúró kó dìde dúró láàrin wa ní ìrọ̀lẹ́ yìí ká tó tẹ̀síwájú.
before we continue. Before we continue, Say, "My Father and my God,
Ká tó tẹ̀síwájú. Sọ pé bàbá mi àti Ọlọ́run mi,
give me a speed that nobody can explain
fún mi ní ìrìn tó máa yá kánkán tẹ́nikẹ́ni ò ní lè ṣàlàyé rẹ̀
to have dominion in this year."
láti jẹ̀gàba lọ́dún yìí.
I would like you to shout it three times in the name of Jesus and then pray that prayer.
Mo fẹ́ kí o pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kó tó gbàdúrà yìí.
One, two, three, go. Open your mouth and pray.
Ó yá, sọ gbàdúrà.
Yes, open your mouth and pray.
Lanu kó gbàdúrà yìí.
In this year, my Father and my God,
Nínú ọdún yìí, bàbá mi àti Ọlọ́run mi,
I want a speed that nobody can explain.
mo fẹ́ ìrìn tó máa yá kánkán tẹ́nikẹ́ni ò ní lè ṣàlàyé rẹ̀.
Ìgbéfò, ìgbéfò, sir. I want a speed by your grace.
Mo fẹ́ ìgbéfò nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ.
In this year, this is what I want.
Nínú ọdún yìí, ohun tí mo fẹ́ rèé.
Because I want to dominate.
Torí pé mo fẹ́ jàgàba.
I want to dominate.
Mo fẹ́ jẹ̀gàba.
In 2019,
Nínú ọdún tí mo wà nínú ẹ̀ yìí, A bí mi láti jẹ̀gàba ni.
I am born to dominate. The revelation for this season is to dominate.
Ìfihàn sí àsìkò yìí ni pé kí
The anointing for this season is to dominate.
Àmì òróró tó wà nínú ilé yìí ni pé láti jẹ̀gàba.
I am tired to be stagnated.
Ó ti sú mi kí n wà lójú kan náà.
I don't want to remain where I am.
Mi ò fẹ́ wà níbi tí mo wà tẹ́lẹ̀.
Holy Spirit,
Ẹ̀mí mímọ́,
give me a power to fly.
fún mi ní agbára láti fò.
Give me anointing to fly.
Fún mi ní àmì òróró láti fò.
Give me the grace for speed.
Fún mi ní oore ọ̀fẹ́ láti sáré.
Open your mouth and say that prayer.
Gbàdúrà yìí dáadáa o.
Open your mouth and say that prayer.
Lanu kó gbàdúrà yìí.
In the name of Jesus Christ.
Lórúkọ Jésù.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù sì ni a gbàdúrà.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Please be seated. God bless you.
Ẹ jẹ́ kí a jókòó, Ọlọ́run bùkún fún yín.
We are getting to where we are going.
À ń débi tá a lọ báyìí.
Because I know my God is not a liar.
Torí pé mo mọ̀ pé Ọlọ́run mi kì í ṣe ẹni tó parọ́.
Whatever he says he will do, he will surely do.
Ohun tó sọ pé òun yóò ṣe, yóò sì ṣe.
This revival is for your deliverance.
Ìsọjí yìí láti fún ní òmìnira.
This revival is for your salvation.
Ìsọjí yìí láti fún ní
This revival is for your promotion.
Ìsọjí yìí láti fún ní
This revival is for your elevation.
Ó wà láti sọ.
Anyone that is here and for so many years you have been experiencing delay in any way.
Gbogbo ẹnikẹ́ni tó wà níbí, Tẹ́gbẹ́ láìmọye ọdún ló ti rí ìdádúró ní ọ̀nà kan sí ọ̀nà mìíràn.
Tonight you are going to testify.
Lásàálẹ̀ wàá jẹ́rìí.
Somebody say a better amen.
Kẹ́nìkan ṣe àmín tó dára.
According to this place that we just read,
Gẹ́gẹ́ bí ibi tí a kàn sáré kà yìí, A mọ ìtàn yìí dáadáa.
we know the story. There has been a stagnation of no rain for so many years.
Ìdádúró pé kò sí òòrùn tí òjò mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
As a matter of fact, for 3.5 years.
Pàápàá fún ọdún 3 àtàbọ̀ ni.
And this time around, God is ready.
Báyìí ní àsìkò yìí, Ọlọ́run ṣetán.
He's ready to break the stagnation.
Ó ṣetán láti mú ìdádúró yìí kúrò.
He's ready to bring rain from heaven.
Ó ṣetán láti mú òjò láti ọ̀run wá.
He's ready to fulfill his prophecies.
Ó ṣetán láti mú àsọtẹ́lẹ̀ rẹ̀ ṣẹ.
And the Lord is ready to fulfill all his word in your life tonight.
Bí Ọlọ́run ṣetán láti mú gbogbo ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé rẹ̀ ní àṣálẹ́ yìí.
And the Lord put his word into his mouth.
Bí Ọlọ́run ṣe fi ọ̀rọ̀ rẹ̀ sí ẹ lẹ́nu.
Go and prophesy.
Ó ní lọ sàsọtẹ́lẹ̀.
I want to break the siege.
Mo fẹ́ mú gbogbo
I want to break the stagnation.
Mo fẹ́ mú ìdádúró yìí kúrò.
That woman, is the time for her to have her own children.
Obìnrin yìí, ó ti tó láti ní ọmọ rẹ̀.
That man, is the time for her to have a job.
Ọkùnrin yìí, ó tó láti rí iṣẹ́ gidi lọ́wọ́.
This is the time for him to travel abroad.
Ìsà àsìkò rẹ̀ láti rìn àjò lọ́sọ̀.
Go and give the prophecy.
Ó yá, lọ sọ àsọtẹ́lẹ̀ yìí.
The Bible says the man of God went to the mountain and the two kneels
Bíbélì sọ pé òjíṣẹ́ Ọlọ́run yìí ó lọ sórí òkè. Ó fi orí rẹ̀ sábẹ́ itan rẹ̀.
and he cried to God.
Ó sì ké pe Ọlọ́run.
True prophets are crying God, are crying prophets.
Àwọn òjíṣẹ́ wòlíì Ọlọ́run òtítọ́, wọn máa ń ké pe Ọlọ́run nítòótọ́.
True prophets are praying prophets.
Àwọn wòlíì Ọlọ́run, wọn máa ń ké pe Ọlọ́run nítòótọ́.
Whatever we receive is what we give unto his people.
Ohun tí a bá gbà la máa ń fún àwọn ènìyàn rẹ̀.
And this is what I receive.
Ohun tí mo gbà fún ọ rẹ̀ Nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run Jèhófà.
By the Spirit of Jehovah God, Wherever you have been stagnated, Somebody shout it, "I am going out."
Gbogbo ibikíbi tó ti rí ìdádúró. Pé mo jáde kúrò níbẹ̀ báyìí.
Be seated, God bless you.
Jókòó, Ọlọ́run bùkún fún ọ.
And the prophet of God prophesied.
Wòlíì Ọlọ́run sì sọ àsọtẹ́lẹ̀.
You Obadiah, go and tell your boss, Rain is coming.
Ó ní ìwọ Ọbadáyà. Ó yá, lọ sọ fún ọ̀gá rẹ. Òjò ń bọ̀.
Rain is coming.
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 Òjò ń bọ̀.
Rain of children is coming.
Òjò ọmọ ń bọ̀.
Rain of work is coming.
Òjò iṣẹ́ ńlá ń bọ̀.
Rain of deliverance is coming.
Òjò ìtúsílẹ̀ ń bọ̀.
Rain of deliverance is coming.
Òjò òmìnira ń bọ̀.
Rain of promotion is coming.
Òjò ìgbéga ń bọ̀.
Go and tell them rain is coming.
Lọ sọ fún òjò ń bọ̀ báyìí.
And the man, the king came.
Ọba wa wá.
And prophet told him, "Better start running."
Wòlíì sọ fún. Tètè máa sáré lọ tètè báyìí.
And he was running on horse.
Ó wá ń sáré lọ lórí kẹ́tẹ́kẹ́ lórí ẹṣin.
What is the significance of the power of horse?
Ah, èwo ni agbára ẹṣin?
Number one, it talks about power of war.
Ó ń sọ nípa ti agbára ogun.
Number two is the power, is one of the power that we all know in this time around in our own situation.
Òun ni agbára tí a mọ̀ ní àsìkò ilé ohun tí a ń là kọjá.
It's the power of money.
Òun ni agbára owó.
And number three is the power of authority.
Ìkẹta, òun ni agbára àṣẹ.
He was on the horse and he was going to Jezreel, where the power of the whole Israel relies at that time.
Ó wà lórí ẹṣin. Ó lọ sí Jésírẹ́lì. Ibi tí agbára gbogbo Ísírẹ́lì tó ń gbé dúró nígbà náà.
But the prophet of the Lord, who depended only on God, who must break through by the power of God,
Ṣùgbọ́n wòlíì Ọlọ́run tó gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan ṣoṣo, tó gbọ́dọ̀ ní àlùyọ nípasẹ̀ agbára Ọlọ́run.
He didn't have the horse.
Kò béèrè fún ẹṣin.
No horse for him.
Kò sí ẹṣin fún.
No money for him.
Kò sí owó fún.
But he has authority.
Ṣùgbọ́n ó ní àṣẹ.
He has power.
Ó ní agbára.
If all you have is God, you have everything, sir.
Fẹ́ gbogbo tí o ní Ọlọ́run ní o ti ní ohun gbogbo.
Bible says some trust in chariots and some in horses.
Bíbélì sọ pé ọ̀pọ̀lọpọ̀
He said we will trust in the name of the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ Ṣùgbọ́n gbẹ́kẹ̀lé orúkọ Ọlọ́run wa.
He said they are falling.
Ó ní wọ́n sì ṣubú.
They could not rise again.
Wọn ò lè dìde mọ́.
But we stand.
Ṣùgbọ́n àwa dúró ṣinṣin.
If all you have in your husband's house, if all you have at your workplace, if all you have in this life is God, let my mother and my father forsake me.
Tẹ́gbẹ́ nǹkan tí o ní nílé ọkọ rẹ. Tẹ́gbẹ́ tí o ní níbi tó ti Ohun tí o ní láyé yìí ni Ọlọ́run. Jẹ́ kí bàbá àti ìyá rẹ
David said, "My Lord will take me up."
Dáfídì sọ pé bàbá mi tó
If you have God, sir, you have everything.
Tó bá ti ní Ọlọ́run, ó ní
If you have God, if you have God, sir, you have everything.
Tó bá ti ní Ọlọ́run, ó ní ohun gbogbo.
You don't need your mother to survive, sir.
O ò nílò ìyá rẹ láti gbáyé.
There is no need for your father to survive.
O ò nílò bàbá rẹ pẹ̀lú láti gbáyé.
Stop going to your uncle.
Dẹ́kun láti lọ máa bá àwọn ẹ̀gbọ́n rẹ.
Stop going to your boss.
Dẹ́kun láti lọ máa bá àwọn ọ̀gá rẹ.
Stop sleeping with that man for money.
Dẹ́kun láti máa ṣàgbèrè.
And Bible says the man was running on the horse.
Bíbélì sọ pé arákùnrin yẹn ó sáré lọ lórí ẹṣin.
But the man of God, he put his belt within his belt.
Ó ní ṣùgbọ́n wòlíì Ọlọ́run yìí ó di àmúrẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀.
Bible says something there.
Bíbélì sọ nǹkan níbẹ̀.
He said, and the power of God came upon him.
Ó ní ọwọ́ Ọlọ́run ó sì
And the power of God came upon him.
Agbára Ọlọ́run sì sọ̀kalẹ̀ lé lórí.
If deliverance must come,
Tí ìtúsílẹ̀ bá máa wáyé, tí ìgbàlà bá máa wáyé,
if salvation must come, and you must have dominion in this year,
tó bá máa ń jẹ gàba lọ́dún yìí, Ohun kan ṣoṣo ni o nílò.
there is one thing that you need. There is something that you must get.
Ohun kan tó gbúdọ̀ ní.
There is something that is essential in your life.
Ohun kan ló ṣe pàtàkì nínú ayé rẹ.
And that is the power of God.
Ó ní agbára Ọlọ́run.
The one that was on the horse, he has the power of money.
Ẹni tó wà lórí ẹṣin, ó ní agbára owó lọ́wọ́.
He has the power.
Ó ní agbára yìí.
He can make a call to Abuja and you get arrested.
Ó lè pè sí Àbújá kó wá gbé ẹ
He can put you in jail forever. Nobody will ask you.
Ó lè fi ọ sínú túbú tẹ̀lé kó
He can even say, "I want this man to be blessed," and nobody can do it.
Ó lè sọ pé mo fẹ́ kí ẹnì kan di alábùkún tó lẹ́tọ́ máa dá dúró.
Like we have in our society today.
Gẹ́gẹ́ bí a ṣe ní ní àsìkò wa.
Somebody can say, "This is the one we have for governor. This is the one we want for president." And there is nothing we can do about it.
Báyìí la yẹ fún gómìnà, báyìí la fún ààrẹ wa, kò sóhun tá a lè ṣe sí.
He was there.
Ó sì wà níbẹ̀.
And the one with the power of God
Ẹnìkan tó ní agbára Ọlọ́run sì wà níbẹ̀.
was the other side.
Ó wà ní agbá kejì.
The one with the power of God.
Ẹni tó wà ní pẹ̀lú agbára Ọlọ́run.
He told the man with the horse, with the money and with the authority,
Ó sọ fún ẹni tó wà lórí Ó ní pẹ̀lú owó àti gbogbo ipò tó ní.
"Start going.
Tètè máa sáré lọ.
Let's see what you can do.
Jẹ́ ká wo tó lè ṣe fún
Let's see what you can bring out of it."
Jẹ́ ká wo tó lè mú jáde nípa rẹ̀.
If I have the power of God, I will show you that my own dominion is greater than yours.
Tẹ́ ń bá ní agbára Màá sọ fún ẹ pé ìjẹgàba tèmi ó lágbára ju tìrẹ lọ.
And as he was running, immediately the power of God came upon Elijah.
Bó sì ṣe sáré lọ, Lọ́gán tí agbára Ọlọ́run sọ̀kalẹ̀ lórí Èlíjà.
Voo,
Lójijì.
Voo,
Lójijì.
Voo.
Lójijì.
Yes, you are receiving it now.
Ó ń gbà báyìí.
Voo.
Lójijì.
He couldn't have child for so many years.
Kò ní ọmọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
But in the year of dominion,
Ṣùgbọ́n ní ọjọ́ ọdún ìjẹgàba, wọn ò lè ṣàlàyé rẹ̀
they could not explain how the woman was able to give birth to three children at the same time.
Bí arábìnrin ṣe lè bí ọmọ mẹ́ta lójijì.
It is nothing but the power of Vo.
Kì í ṣe ohunkóhun bí kò ṣe agbára Ọlọ́run ni.
It's been there for so many years.
Ó ti wà bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
There is no money, there is no job.
Kò sí owó, kò sí iṣẹ́.
He was so blessed and helpless.
Ó kàn wà, kò sí ìrètí, ó ti sú.
He was in the pit like Joseph.
Ó dàbí ẹni tó wà nínú
But something came, something came upon him.
Ṣùgbọ́n nǹkan wà, ó jáde, ó bà lé lórí.
Something is coming upon him.
Nǹkan ó sì sọ̀kalẹ̀ lé lórí.
Something is ready to come upon him.
Nǹkan ṣetán láti sọ̀kalẹ̀ lé lórí.
Something is coming upon him.
Nǹkan sọ̀kalẹ̀ lé lórí.
What is this called?
Kí ni Ọlọ́run yìí?
It is not the power of money.
Kì í ṣe agbára owó.
This is not the power of horse.
Kì í ṣe agbára ẹṣin.
This is not the authority of man.
Kì í ṣe àṣẹ ènìyàn.
But what is it?
Ṣùgbọ́n kí ni?
Who is receiving it now?
Ta ló fẹ́ gbà báyìí?
Who is receiving it now?
Ta ló ṣetán láti gbà á?
When you get it, you have everything.
Nígbà tó bá gbà á, o ti ní ohun gbogbo.
If you have it, you can fly.
Tó bá ní, o lè fò lójijì.
If you have it, you can go anywhere.
Tó bá ní, o lè lọ síbi tó wù ọ́.
Brother and sister, there is no barrier for you if you have it.
Ẹ̀yin arábìnrin àtàkùnrin, kò sí ìdádúró fún
It is not the help of man.
Kì í ṣe ìrànlọ́wọ́ ènìyàn.
This is not the help of mother or father.
Kì í ṣe ìrànlọ́wọ́ bàbá àbí ìyá.
But I am talking about a power.
Ṣùgbọ́n mo sọ nípa agbára.
I want your two hands towards heaven.
Mo fẹ́ kí ọwọ́ rẹ méjì wà ní òkè.
Who is receiving it?
Ta ló fẹ́ gbà báyìí?
Who is receiving it?
Ta ló ṣetán láti gbà á?
It just came upon Elijah.
Ó kàn sọ̀kalẹ̀ lórí Èlíjà.
Suddenly.
Lójijì.
Let your hand remain like that.
Jẹ́ kí ọwọ́ rẹ kó wà lókè bẹ́ẹ̀.
Let your hands remain like that.
Jẹ́ kí ọwọ́ rẹ kó wà lókè bẹ́ẹ̀.
Let your hands remain like that.
Jẹ́ kí ọwọ́ rẹ kó wà lókè bẹ́ẹ̀.
Let your hands remain like that.
Jẹ́ kí ọwọ́ rẹ kó wà lókè bẹ́ẹ̀.
Receive it in the name of Jesus.
Ó yá, gbà á lórúkọ Jésù.
Receive it in the name of Jesus.
Gbà á lórúkọ Jésù.
Receive it in the name of Jesus.
Gbà á lórúkọ Jésù.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Oh, yes, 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 yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I see that power now.
Mo rí agbára náà báyìí.
That is the only thing that can give you dominion.
Ohun kan ṣoṣo tó lè fún ọ ní ìjẹgàba rèé.
Your two hands over heaven and open your heart to receive.
Ọwọ́ rẹ méjì ní òkè kó sì ṣí ọkàn rẹ payá láti gbà á.
Lọ́gán tí ó dé Olùgbàlà láyé mi tó. Lọ́gán tí ó dé. Is somebody receiving it here now?
Ṣẹ́nìkan ṣe tán láti gbà báyìí?
Shout it, I receive power.
Mo gba agbára.
Say, my Father and my God.
Sọ pé bàbá mi àti Ọlọ́run mi.
In 2019,
Nínú ọdún tí mo wà nínú èyí,
every limitation upon my life,
gbogbo ìdádúró tó wà lórí ayé Kí lò ń dúró dè?
what are you waiting for? Out by fire!
Pẹ̀lú iná.
Is somebody praying here now?
Ṣẹ́nìkan gbàdúrà yìí báyìí?
Yeah.
Ó yá, gbà, gbà, gbà ládùúrà.
Power that brought Elijah from nowhere.
Agbára tó mú Èlíjà jáde láti ibi tí ibikíbi.
Power that shifted Elijah to the front.
Agbára tó mú Èlíjà tó sọ dẹni níwájú.
He got to the Jezreel before the hail.
Ó dé Jésírẹ́lì kó tó di kí ọba Áhábù tó débẹ̀.
Yes. Somebody is praying now.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kẹ́ni kókó gbàdúrà.
Yes, somebody is praying now.
Ẹnìkan gbàdúrà, ó gbàdúrà.
Somebody is receiving it now.
Ẹnìkan ti gbà báyìí.
Somebody is taking it now.
Ọwọ́ ọ̀tún rẹ kó gbélé orí ara rẹ.
Put your right hand upon your head.
Gbé ọwọ́ ọ̀tún lé lórí ara rẹ.
You are going to shout it with all your power.
Wàá ké pe orúkọ Jésù pẹ̀lú gbogbo agbára rẹ.
Say, "My Father and my God.
Sọ pé bàbá mi àti Ọlọ́run mi.
Enough is enough.
Ó ti tó gẹ́ o.
Take me to the place of my dominion.
Mú mi lọ síbi ìjàkóso.
In the name of Jesus. Open your mouth and shout it in prayer.
Lanu kó sọ́ di àdúrà.
Shout it in prayer.
Sọ́ di àdúrà.
Shout it in prayer.
Sọ́ di àdúrà.
Shout it in prayer.
Sọ́ di àdúrà.
Yala baba baba baba. Emale bosotayana lea. Ẹhẹ́n.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Leboro sotayana le mashaka. Open your mouth and shout it in prayer.
Ó yá, lanu kó sọ́ di àdúrà.
Enough is enough.
Ó ti tó gẹ́, Olúwa.
Enough is enough.
Ó ti tó gẹ́.
I will not continue to live in this manner.
Mi ò gbúdọ̀ máa tẹ̀síwájú láti máa gbé ìgbésí ayé báyìí.
Thank you, Lord Jesus.
A dúpẹ́ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá ti Jésù ni a gbàdúrà.
There is a man in this place.
Arákùnrin kan wà láàrin wa níbí yìí.
You are a servant of God.
Ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
And for so many years, the Lord has told you to leave where you are.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run sọ fún ọ pé kó fi ibi tó wà sílẹ̀.
But you don't know how to do it.
Ṣùgbọ́n ò mọ bó ṣe fẹ́ ṣe é.
I stand before the God of heaven and the earth this evening.
Mo dúró níwájú Ọlọ́run alààyè.
In the year 2019, your case shall be settled.
Nínú ọdún tá a wà nínú ẹ̀ yìí, Ọlọ́run á yanjú ọ̀rọ̀ rẹ.
Somebody shout three amen.
Ẹ̀kọ́ ṣe àmín mẹ́ta.
Somebody shout three amen.
Ẹ̀kọ́ ṣe àmín mẹ́ta.
Before Elijah came to prophesy,
Kó tó di pé Elijah wá láti sọ àsọtẹ́lẹ̀,
he has been on the run for so many years.
Ó ti wà ní ìpamọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Because the king wanted to kill him.
Torí pé ọba fẹ́ pa á.
You are going to pray this prayer.
Wàá tún gbàdúrà yìí.
Anybody, anywhere, looking for a way to kill me, waiting at any junction in this year to kill me.
Ẹnikẹ́ni níbikíbi tó ń wá ọ̀nà láti pa mí lọ́dún yìí, tó ń dúró ní gbele kígbele.
What are you waiting for?
Kí lò ń dúró dè?
In 2019, die for my sake.
Nínú ọdún yìí, ó yá, kú nítorí mi.
What are you waiting for?
Kí lò ń dúró dè?
Die for my sake.
Ó yá, kú nítorí mi.
You that woman, you are the one that wanted to die.
Ìwọ obìnrin yìí, ìwọ ló fẹ́ para rẹ.
You that man, you are the one that wanted to die.
Ìwọ ọkùnrin yìí, ìwọ ló fẹ́ para rẹ.
If you are in any position
Tó bá wà ní ipòkípò
looking for a way to kill me in this year, what are you waiting for?
tó wá ọ̀nà láti pa mí lọ́dún yìí, dúró dè?
Die!
Ó yá, kú nítorí
Pray, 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 pray.
Àdúrà, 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 àdúrà.
He said, "Who is that God?"
Ó ní ta ni Ọlọ́run náà?
To me?
Àbí ẹ̀ tí kà nípa mi ni?
Have you not heard about me?
Ẹ gbọ́ nípa mi ni?
Who is that one that can be saved from my hand?
Ta ló lè sọ pé òun fẹ́ gbà yín lọ́wọ́ òun?
Who is that one that can save from my hand?
Ta lẹni náà tó fẹ́ gbà yín sílẹ̀?
That was the same thing Goliath said.
Báyìí náà ni Gòláyátì náà sọ.
You people, you are all servants of Saul.
Ó ní ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin ẹrú Sọ́ọ̀lù.
Anyone that can come, I will do this.
Ẹni tó bá lè jáde nínú yín, yóò máa ṣe léyìí.
I will do that.
Máa ṣe báyìí.
And when he eventually saw David,
Nígbà tó ń pàpà rí Dáfídì tó jáde wá,
he said, "You came to me like a dog.
ó ní ìwọ ràrá yìí wá bá mi gẹ́gẹ́ bí ajá.
You this small boy.
Ìwọ ọmọ kékeré yìí.
You this small boy.
Ìwọ ràrá yìí.
When your enemy is mocking you,
Nígbà táwọn ọ̀tá rẹ bá fi ọ́ ṣẹlẹ́yà,
it's because your God wants to showcase his power.
Ah, Ọlọ́run fẹ́ fi agbára rẹ̀ hàn ní o.
It's because your God wants to showcase his mightiness.
Ọlọ́run fẹ́ fi títóbi rẹ̀ hàn.
It's because your God wants to prove himself in your life.
Torí pé Ọlọ́run sọ láti fi ara hàn nínú ayé rẹ.
When your Enemy are saying, "Where is your God?"
Nígbà tí àwọn ọ̀tá bá sọ pé níbo ni Ọlọ́run rẹ wà?
What they are doing is that they are provoking your God.
Ohun tó ń ṣe pé wọ́n ń pe Ọlọ́run rẹ níjà.
Let me do a little demonstration here.
Ẹ jẹ́ ń fi àfihàn díẹ̀ níbí.
Please, Pastor Taiwo, please permit me, sir.
Olùṣọ́àgùtàn, ẹ fa ìgbà.
I want to drag you a little bit.
Màá fà yín díẹ̀.
Now, this is what they are doing.
Bọ́yẹ ṣe rèé.
They are locking your God in the neck.
Wọ́n di ọ.
Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. Ìwọ ló lè gbọ́ àdúrà mi wá dá mi lọ́lá. Ọlọ́run wákàtí àdúrà, Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. Ọlọ́run mi pàdé ó wá dá mi lọ́lá. Wá ṣe òwò fún mi wá dá mi lọ́lá. Ọlọ́run ìpàdé yìí ó wá dá mi lọ́lá. Ọlọ́run orí òkè yìí ó wá dá mi lọ́lá. Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. Ọlọ́run ìpàdé yìí ó wá dá mi lọ́lá.
Ọlọ́run ní sọ fún ọ.
You are delivered totally in this meeting tonight.
Ní ìpàdé yìí, Olúwa tú ọ sílẹ̀ pátápátá.
Before I pray for you,
Kó tó lè mo gbàdúrà fún ọ.
you want to do something right now.
O fẹ́ ṣe nǹkan báyìí.
Your right hand, you will stretch it forward like this.
Ọwọ́ ọ̀tún rẹ. Wàá nà síwájú báyìí.
You will say, "Lord, come 2020,
A sọ pé Olúwa, à nínú ọdún tó ń bọ̀ yìí.
2020."
Nínú ọdún tó
Yes, 20. Thank you, sir.
Nínú ọdún tó ń bọ̀.
Come 2020, I will come to this meeting.
Wá nínú ọdún tó ń bọ̀. Màá wá sínú ìpàdé yìí.
I know it's an annual program from now.
Mo mọ̀ pé ìpàdé yìí ti di ọlọ́dọọdún.
I will come to this meeting that truly I have a proof for my own dominion.
Màá wá sínú ìpàdé yìí o. Pé ní òtítọ́. Pé mo ní àmì fún ìjẹgàba tèmi.
I say I'm